Mo gbọ́ message ó yẹ tó ti wọlé jọ. Àti lè bá. Hello. Ìyá Lùsẹ̀ ló ń fọ̀fọ̀, ta ló ń fọ̀fọ̀? Ìyá Táìbá.
Yes.
Ìyá Táìbá. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi nọ́mbà yín pè mí, tẹ́ wá fi nọ́mbà nùmú ẹ pè mí? Kí ló ṣẹlẹ̀? Ẹ pè mí, mi ò gbé. Ẹ̀hẹ́n. Tẹ́ bá pè mí tí ì bá gbé, ṣé kò yẹ kẹ́ ti mọ̀ pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́ à?
Fúnkẹ́.
Ṣé torí náà lẹ tó wá fi nọ́mbà ẹni mi, nọ́mbà ẹnu mú ẹ pè mí? Ṣé mo sọ pé mi ò ní fún yín lọ́wọ́ yín ni tẹ́ ẹ wá jẹ́ kí n sinmi mọ́? Ṣé mo sọ pé mi ò ní fún yín lọ́wọ́ yín ni? Àbí kí ló dé? Èló náà ni mo gbà lọ́wọ́ yín tẹ́ ẹ gbógun mọ́ ọmọ yín Táìbá kí má sọ pé èmi sí? Èló ni 500 pé lórí lẹ wá ń torí ẹ ń pè mí káàkiri àdúgbò pẹ̀lú fóònù tẹ́ ẹ jẹ́ kí n gbádùn, tẹ́ ẹ ń fi nọ́mbà nínú nọ́mbà pè mí káàkiri àdúgbò. Kí ni? Èló náà lówó yẹn náà?
This.
Ẹ má pè mí mọ́ o. Mo sọ tèmi fún yín, ẹ má pè mí mọ́. Ẹ má, àá, àá. Ṣé mo yẹ àwọn èèyàn tó bá mi jẹ owó ni? Ẹ mọ iye àwọn tó bá mi jẹ owó ni? Ṣé ẹ mọ iye owó mi tó wà lọ́wọ́ Ọ̀túnba? Ṣé mo iye tó Ọ̀túnba bá mi jẹ ni? Tọ́lọ́ máa dínkù pamọ́ lọ́mọdún gbódò tọ́. Rí àìsàn rò mi. Ṣé mo iye tí ọkùn tí bá mi jẹ? Ẹ mọ iye mílíọ̀nù mi tó wà lọ́wọ́ ẹ̀ ni. Tọ́lọ́ tọmọ lọ́mọ dúpẹ́ ayé. Ṣé mo yẹ ẹni ẹ̀mélòó lẹ gbọ́ pé mo wá fi fóònù lé wọn káàkiri àdúgbò tẹ́ ṣe lé mi, fi fóònù lé mi káàkiri àdúgbò yìí? Tí bá jẹun lásán, ẹ jẹ́ kó wọnà mi dáadáa. Ẹ ṣọ́ra yín o. Ah ah, kò dé. Ọmọ yín Táìbá, ẹ mọ iye gbèsè tó bá mi jẹ ni.
Telling me the truth.
Ṣé ó dé ló sọ fún yín pé mo wá fi fóònù lé wọn káàkiri ni?
Help us o.
Ah ah.
Help us.
Ẹ máa dé gbà mí. Dẹ̀ má ti yẹ Táìbá. Ẹ fi fóònù lé mi káàdúgbò olúmọ̀bọ ọjẹ́. Olúmọ̀bọ ọjẹ́. Ọ̀wọ́n bá mi jẹ́ owó gédégédé gédégédé. Ọ̀wọ́n Ọ̀túnba Dangote, ọ̀wọ́n ọ̀gá ẹ̀, olúkìmí fi fóònù lé wọn káká.
14? You know you can be prosecuted for that.
Ọwọ́ mi jọ Òun Táìbá ọmọ ẹ̀ tí yẹ aṣọ yìí wọ ojoojúmọ́. Kì bá yá àgbẹ̀ kó mọ́ ẹ̀dúgbe wá gédé àti dèkí àná. Ìjẹta mo ṣàṣàyè yá 500 ọwọ́ ẹ̀ fọ́ dí mi fún ra oyin mi á jẹ.
My oga at the top.
Kọ́ máa gbé owó ẹ̀ dáhùn kì bá ṣe. Èyí fi fóònù lé mi ká. Mi ò san kankan mọ́. Kò sí kankan, mi ò kàn san mọ́. Mi san anything. Kí lẹ wò mí fún?
Wait.
Anything mi san fún anything. Ẹ kí ló dé? Ẹ àwọn Ìbàdàn rẹ̀ lè ti ṣe. Òkè lùsẹ̀ lúwa kó ní anybody yóò di gbèsè tọkàn wọn balẹ̀, ọkàn wọn balẹ̀ lẹ́mìsìn. Tọkàn wọn balẹ̀. Èyí fi fóònù lé mi kàkà. Òkè lùsẹ̀ ẹni bá di gbèsè kọ́lé rà mọ́tò ọkàn wọn balẹ̀, all the stop wọn, all lé wọn. Kọ̀bá náà san. Èyí fi fóònù lé mi kàkà.
No, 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 no.
Nonsense. Ah ah. Ó di kàn máa Táìbá bá wà.
No, no, no.